Ẹ má jẹ́ wọlé, ẹ má jẹ́ wọlé, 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 wọlé. Ẹ má jẹ́ wọlé, wọlé, àwọn ọkọ̀ gbọ́dọ̀ wọlé. Ẹ má jẹ́ wọlé, àwọn ọkọ̀ gbọ́dọ̀ wọlé, gbọ́dọ̀ wọlé, gbọ́dọ̀ wọlé.
Ẹ̀yin tèmi, ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Welcome to CrossBlog XTV. Please don't forget to subscribe, like and share. Ẹ ṣáà mọ gbogbo rògbòdìyàn tó ń lọ láàrin Awíkonko Almaroof lórí ọ̀rọ̀ àti ọ̀gbẹ́ni Almaroof lórí ọ̀rọ̀ Aláàfin of Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀. Ẹ ọba kan jù mí lọ, ọba kan ò jù ẹ lọ. Ọ̀rọ̀ yìí ti wá di yánpọnyánrin báyìí o. Wọ́n ní Olówó Kútà invite Awíkonko wá síbi tí wọ́n ti fẹ́ host Aláàfin of Ọ̀yọ́, but nígbà tó máa fi débẹ̀, ó dà pé gbàgbós náà fi dá wọn lóhùn. Òun náà lẹ́rìn inú fídíò tó kọjá lọ yẹn. Ṣùgbọ́n Lady K ti wá tó àṣírí gbogbo bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ o. Wọ́n ní set up ní ọ̀rọ̀ yìí o, pé wọ́n set Awíkonko up ni o, pé set up yìí gan kò ṣẹ̀yìn ọba Olówó Kútà. Wọ́n ní tí ò bá ṣe pípé tó pe Awíkonko wá síbẹ̀, Awíkonko kò bá rí ìgbé ayé jẹ́ o. Wọ́n ní ṣùgbọ́n Awíkonko deserve gbájú torí báwọn náà ti ń sọ̀rọ̀ àwọn ọba ní balabala. Wọ́n tún wá ní ààrẹ Almaroof òun gan deserve gbájú, pé nìkan ló ti ń drag ọba lójoojúmọ́, páwọn tó bá drag ọba jù, Almaroof gan pẹ̀lú Lady K gan láwọn gan pẹ̀lú, but ẹja àgbọ̀ tó kù lẹ́nu Lady K.
Ẹ ní distract mi, gbogbo yín máa ṣayé sí blocking, máa block yín. Ẹ mọ̀ pé mo ní màá block yín, máa report, but mi lẹ́mìí téèyàn fi ń ṣèkàdélẹ̀ ni mo kàn ṣọ́ra ń block yín jẹ́jẹ́. Ẹ bá bọ̀. Ẹ káàbọ̀, èmi náà kí yẹ káàbọ̀ sórí ètò. Kábíyèsí yẹn wá bọ́ síta, wọ́n fọn fèrè ẹnu. Ẹ sábàdù òun rèé o, ṣọmọ lóòrè eléyìí tó bá yẹ wọn máa bá wọn búbọ̀ jọba, tó bá yẹ wọn máa bá wọn ṣe ó lè pa wọn ọmọdé yìí kọ́ yé bá nǹkan jọba jẹ́. Kẹ́ wo ọ̀rọ̀ burúkú ní ìgboro ẹnu ẹyẹ. Kábíyèsí lẹ́yìn tó ti pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ, ìbínú yẹn ló jẹ́ káwọn yóò tún dìde, tó fi di wípé àwọn náà bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́ pé ha, kí la ṣe fún yín? Peaceful protest là ń ṣe, kò sí nǹkan tó kọ̀ síjọba kíjọba gbọ́ fún wọn security pẹ̀lú bó ṣe ń ṣe peaceful protest yẹn. Protest yẹn, wọ́n lè padà sọ di party, kó ní kálukú jójójójó kó padà sílé ẹ̀gbọ́n, kí títì kó gbẹ, kó má ṣe yọ̀ mọ́ ní títì. Nígbà tó bá ti jójójójójó, ibi tó ti ń pe àwọn ní hip hop lóríṣiríṣi, tó ti ń kọrin fún wọn, tó ti ń jó, ó máa rẹ̀ wọ́n, wọ́n máa padà sílé wọn láyọ̀ tàlàáfíà. But instead of that, federal government, Baba Jagaban, wọ́n pàṣẹ fún Sanwó-Olú. Sanwó-Olú bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ kú níṣò. Wọ́n ṣe àwọn ọmọ ọlọ́mọ báṣabàṣa. Up to today, àrí justice. Ọba yóò call for justice fáwọn ọmọ yẹn. Ọba yóò sọ̀rọ̀ tó favour anybody during that period. Gbogbo nǹkan tí kábíyèsí yẹn sọ lẹ́nu, trash ló jáde lẹ́nu wọn. Lọ́ba Olúwo Kúta, trash ló jáde lẹ́nu Olúwo Kúta. Ọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ bànújẹ́, ọ̀rọ̀ pé yé Ọlọ́run o, ẹni yìí ti gbàgbé wípé òbò kan lòun náà ti jáde. Àwọn ọmọ tó sì pa yẹn náà, òbò kan ló ti jáde. Ẹni yóò wùwà bẹ́ẹ̀. Now let's now come back. Aṣọ àtìgbà yẹn lèmi ti ń ṣọ́ Olúwo Kúta pé ó kò sí mi lọ́wọ́. Mo sọ̀rọ̀ ńgbà yẹn náà lọ́rọ̀, mo ṣe program ńgbà yẹn náà, but program tí mo ṣe fún wọn nígbà yẹn, ẹ mọ̀, a lot of people kò bó gbàsgbòs gbàsgbòs. Esabod tó pariwo gan fún jẹ́ olòṣì ni ẹ́. Ọ̀pọ̀ àwọn ọmọ ọlọ́mọ ń pè mí kí n sọ fún wọn kọ́ má jàmọ̀, kọ́ má bà nǹkan jẹ́. Inú àwọn mọ́tò tó dáná sun àti ẹ̀mí, èwo ló wà important? Ṣèbó lè lẹ́ fi gbogbo àwọn mọ́tò yẹn jà. Àtijọ́ tí mo ti dé ìlú yìí sìn yìí, wọn ò tí ì increase owó bus ticket. Ẹ wò gbà tó máa kó àwọn BRT yẹn dé, tí Fáṣọlá kó wọn dé, wọ́n fi ₦70 wọ́n fi bẹ̀rẹ̀. Nísìnyí ló lẹ̀ wọ BRT. Ẹ̀jẹ̀ àgbọ́, BRT ṣe bí eré bí eré, wọ 400, ó wọ 400. BRT tó jẹ́ pé ó yẹ kí ìjọba ṣe ní ọkọ̀ rọrùn fún gbogbo aráàlú, wọ́n increase owó ticket BRT. Owó BRT yẹn tó wá ń pa, ohun rere wo ni wọ́n fi kó wọ Lagos State? Kí ló dà fún wọn Lagos State? Ìjẹ́ èèyàn tiẹ̀ jókòó, ẹ tiẹ̀ wò pé dúró náà, owó BRT ibo ló wọlé sí ní Lagos State? Kò sẹ́ni tó béèrè náà. Wọ́n dẹ̀ ń pásápò àwọn kan ni. Àbọ̀ òun ló fi tún Lagos State ṣe fún yín? Kí ló fi tún ṣe ní Lagos State fún yín? But ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tí ìyá ń jíṣẹ́ jìyà, tí ìjọba ò jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n jèrè àwọn ọmọ, ẹ̀mí wọn ò jọba yìí lójú.
Ariwo mọ́tò, wọ́n dáná sun BRT o, wọ́n ń ba dúkìá ìjọba jẹ́. Òun lọ́ba ìbọn síta tó ń pa. Àtìgbà yẹn ni mo ti ń ṣọ́ ọba yẹn pé Ọlọ́run á ṣe ẹ́ kò sí mi lọ́wọ́. Ẹ wá ti kó sí mi lọ́wọ́ lẹ́ni báyìí sí kẹ́ wá jẹ breakfast. Àárọ̀ lèmi ṣì wà yìí, máa ti wà ní lunch, ọ̀sán lẹ́yìn wà. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí Awíkonko fi ṣe kíni tó fi jẹ̀gbájúgbámú. Àkọ́kọ́ náà, kí kọ́kọ́ clear ara mi, I'm not in support of Awíkonko, because tí bàtà bá ti ń dún ládójú, ó ṣe tán tó máa ya ni. Ṣẹ́rí, mo ní ìyá kan tájọ máa ń sọ̀rọ̀. Tí n bá sọ pé mo fẹ́ ṣe program fún yàn pé màá ṣe part 1 to 20, màá ṣe part 1 to 5, ẹ lọ watch mi, wọ́n lè má ṣe program yẹn jẹ méjì lọ. Ìmí ìgan ọjọ́ tí mo bẹ̀rẹ̀ yẹn náà ni màá fi òpin sí. Ẹ wò gbà tí mo ní mo máa ṣe show part 1 to 20 fáwọn onítìrì, mi ò rò bí mo ṣe ju five lọ. Kò sí ṣe pé kò sí information tí màá máa gbé wá, different different information láti wá ṣe program, ó wà, but mo ti kà pé tí n bá ṣe bẹ́ẹ̀, ó ti di fracas, ó ti di bully. Ìyẹn ò sí wípé mò ń jà fún ìlú mọ́, ìyẹn ò sí wípé mò ń jàjà òmìnira mọ́. Òun ni mo ṣe máa ń fà á padà. Kì í ṣe pé mi ò ní strength àti máa continue láti máa wá rojọ́ yẹn. 2 hours yẹn ò lè pa mí ládàánù. Ṣé ní ohun tí Yorùbá ti ṣe díẹ̀ kó sinmi? Ohun tó ṣe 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 ní Nàìjíríà, ṣé Nàìjíríà rọrùn ni? Ṣó dání? Téèyàn bá ti sọ̀rọ̀ díẹ̀, mẹ́nu kúrò bẹ́ẹ̀, ìyẹn ni wọn ò fi ní sọ wípé èèyàn burúkú ni ẹ. Òun ló dífá fọ́wọ́ Àwíkòǹkò àti Aláàfin Ọ̀yọ́. Mi ò wá láti wá support Aláàfin, mi ò wá láti wá support anybody. Ibi tó gbà kọjú sí ẹ̀mí lèmi máa fi sọ. Nígbà tí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti títí Ọọ̀ni of Ifẹ̀ bàbá tó fẹ́ ṣẹlẹ̀, tó fẹ́ bẹ̀rẹ̀, èmi sọ, mo ní ẹ jẹ́ ká tètè panú ẹ̀ o, kó má di wípé ó máa máa bí nǹkan burúkú sílẹ̀. Yorùbá ò tí mọ̀ nǹkan tó wọ̀ pẹ̀lú ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni of Ifẹ̀. Ẹ̀ tí mọ̀ ohun tẹ kò sí nílùú Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo ọmọ Yorùbá máa rántí wípé ibi tí ẹyẹ méjì bá ti jà, koríko bẹ̀ ò ní gbérí. Mo sọ níjọ́ náà, mo ní ẹ jẹ́ ká tètè wá nǹkan ṣe sí i. Ẹ má joyè ọ̀dádá, ẹ má joyè èṣù tápọ̀ sí kí wọ́n lè jà, kémi lè wòrán kí n lè pawó YouTube. Ìgbájú owó YouTube lówó Awíkonko jẹ, ó dẹ̀ dùn mí díẹ̀, ó dùn mí, ó dùn mí díẹ̀ pé màá yẹn jẹ́ gbájú. Tó bá ní kó máa tì tó wí wípé wọ́n sọ̀rọ̀ sọ́ba, kó máa ná ọba ní bá mi ààrẹ Almoruf, ẹ̀ safe, ẹ̀ deserve gbájú. Ẹ mọ̀ wípé tó bá ṣe sọ̀rọ̀ pé nínú àwọn tí wọ́n gbú yín ní bàbá, tí wọ́n fi ààrẹ Almoruf ṣe bàbá, èmi Lady K jẹ́ kan nínú wọn. Mi ò rí wọn rí, but mo fi wọ́n ṣe bàbá. Mo dẹ̀ respect wọn like a father, but ìyẹn ò ní kí n má lè sòótọ́, ìyẹn ò ní kí n má sòótọ́. Tó bá ní kọ́ máa tì torí wípé yóò sọ̀rọ̀ sí ọba jẹ ìgbájú, irú ìtàwí kòkó jẹ nítorí ọba òwò adé yìí. Bàbá mi ààrẹ Almoruf, ẹ̀yin náà ní ìgbájú o, ẹ máa jẹ títí yín náà o. Èmi tí mo jòkó yìí náà, èmi náà ó jẹ tèmi o. Kí gbogbo ẹ̀yin tó kù tẹ́ ti ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, kẹ́yìn náà wá wò, kẹ́ wá pé kọ́ra yín náà. Kò sẹ́ni tó innocent. Tó bá ní pé kọ́ máa ti torí pé wọ́n bú ọba jẹ ìgbájú, gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ orí social media ló máa jẹ ìgbájú. Kí la gbé, kí la jù? Nígbà tí mo sọ wípé ẹ paná ogun, ẹ paná tẹ̀, a lot of people sọ mí dọ̀tá. Ó ní ijó kan lórí ọ̀rọ̀ kábíyèsí Ọ̀wọ́adé, mi ò pé ààrẹ Almoruf rárá, máa pè wọ́n tó ẹ̀mẹ́ta lórí ọ̀rọ̀ ààrẹ bàbá yẹn. Kí sì ni mò ń pè wọ́n lé lórí ni pé ẹ jẹ́ kó gun omi, ẹ jẹ́ kó gun omi. Mo ní ìtẹ́sọ̀ pé mo máa pe Awíkonko náà, but ayé ò gbà mí láti pa Awíkonko. Tí bá pa Awíkonko, ẹ̀gbọ́n mi á gbé kọ́ mi náà wáyé tí wọ́n ní gbé. Kí n bú Awíkonko tán lórí program mi sì, tí bá bọ́ sẹ́yìn, tí bá kí fóònù mọ́lẹ̀, tí bá pé wọ́n, ọwọ́ kan Awíkonko máa gbé. I love him for that. Kò kí mo pe Lady K, ìwọ tó ṣẹ̀ bú mi tán. Awíkonko ṣèyàn bẹ́ẹ̀, he have a pure heart ní kòríta yẹn. There was a day tí mo ṣe ṣòfò Awíkonko.
Mo dẹ̀ padà rí nǹkan kan, máa ń wò ó pé mo ṣe mú fóònù báyìí, mi fọ́ra mi tí ń jọ̀jà ara mi pé ṣáwí kókó dẹ̀ máa ń gbé kọ́ ìṣá èèyàn tí mo ṣẹ̀ṣẹ̀ yá káyàmà ẹ̀ tán, and I send the number, ó dẹ̀ pick ẹ̀ lọ́wọ́ kan. He didn't even talk about it pé Lady K, kí ló dé tó máa ń bú mi? Awíkókó sọ bẹ́ẹ̀ rí. So gbogbo yín pátápátá, Ọlọ́run ṣe kí ni, ó fi yíyí mi ká. Kò sẹ́ni tí mi ò lè pè nínú gbogbo yín. Wọ́n dídí pé ayé Almoruf wọ́n lọ́wọ́ bí ẹjọ́ torí Ọlọ́run, ẹ jẹ́ kó gbòó mi, ẹ má sọ̀rọ̀ mọ́. And he promised me. Ṣé yín tá a bá sọ wípé ká máa pàtọ̀, ká máa pàtọ̀, ìtàn máa gùn lọ ní kò lópin. Ohun títọ̀ máa padà dá sílẹ̀ kò ní da, kò ní ṣe kí ni, kò ní da. Ìtàn ló pápápápápápá ta fi débi ta dé yìí o, tó fi dípa Awíkókó tí ń jẹ́ gbájú yìí o. Tí ò bá ń ṣe Ọlọ́run ni, wọ́n ti na Awíkókó lóògùn, Awíkókó náà má ti bá tiẹ̀ lọ báyìí sí. Àdẹ tí lè sọ pé wọn ò tí ì ná lóògùn ibi tí gbogbo wọn ti ń ṣòwòbó lójú Awíkókó sì pé wọn ò tí ì ráyè na òun lóògùn, but wọ́n gbègbèsè ápìlẹ̀ Awíkókó ẹ̀ gbọ́, wọ́n fẹ́ na òun. Bóyá ibi tí gbogbo wọn ti ṣòwòbó, bóyá wọ́n ti fìkan gba Awíkókó ṣáwíkókó mọ̀, ṣé bá ṣe fẹ́ máa ṣe nìyẹn? Oògùn ta ní ní ilẹ̀ Yorùbá tá a fi gbára wa, tó jẹ́ wípé a fi ń para wa, ẹnu ọmọ Yorùbá ògùn ni. Kí wàá làwọn afẹnu yẹn ṣe? A fi ń para wa ni, a fi gbógun tira wa ni, a fi gbára wa lẹ̀. Àwa jókòó sórí matter kan, àwa máa fà á fà á fà á fà á fà á, especially tó bá ti jẹ́ matter tó ń yọ owó YouTube. Ẹ̀yin èèyàn, ẹ lọ wọ́ọ̀ṣì àwọn èèyàn wa. Ẹni tẹ́ bá ti rí tó bá ti ṣe program kan léra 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 lórí YouTube, ó rí burúkú owó ń bẹ̀ ni. Owó yẹn ni ò ṣe fẹ́ kúrò lórí ẹ̀. Owó yẹn ni ò ṣe fẹ́ kí program tóun ṣe yẹn kó ní the end. Èmi á sọ òótọ́ o, owó tó ń rí yẹn ni ò ṣe fẹ́ ṣe kí ni, ni ò ṣe fẹ́ stop program yẹn. Ó ti rí pàwọn èèyàn wò bóun ṣe ṣe gba gbòós, wọ́n ń kó jẹ, ó ń rí views, ó ń rí viewers dáadáa, ó ń gbowó YouTube ẹ̀, á wá jókòó pa sórí matter yẹn. Ó ní gán tó bá tún rí matter mi tó bá tún strong dáadáa, matter mi tó strong dáadáa yẹn náà kẹ̀dẹ̀ ní akọ́kọ́ tún ṣe wò lẹ́ẹ̀kínní, á ṣe lẹ́ẹ̀kejì. Tó bá rí wípé kò jáwọ́ bíi tóun ti ń bá kó bọ̀, á padà sí yẹn. That is what all these speaker kò tó máa ṣe nìyẹn, which I can count myself out of that game pé mi ò ṣe bẹ́ẹ̀, because mi ò wá láti wá bully anybody, mi wá láti wá bà ilẹ̀ Yorùbá jẹ́, bí kò ṣe láti tún ilẹ̀ Yorùbá ṣe ni. Tẹ́ni ẹ bá wá rí wípé ìyẹn náà tuntun ti ń move, òun ti ṣe one two, ó ti move, àwa drop tó ti ṣe lọ tẹ́lẹ̀, àwa fèsì yẹn náà. Tó bá wá ti ṣe yẹn náà lọ sàá, tó rí pé kò ṣe mọ́, á tún padà síbi tó ti ń bọ̀, á tún ṣe. Nítorí kíni? Kí láǹfààní owó burúkú tá à ń pa? Because owó burúkú lèmi ká wá owó case bẹ́ẹ̀ yẹn sí. Nígbà táwọn Awíkonko continue àti máa pa ìtàn, ta ló wá Awíkonko nítàn pa? Gbogbo àbọ̀dé ìtàn yẹn sìn, oore wo ló ṣe wá nílẹ̀ Yorùbá? Ẹ̀yin èèyàn, I know some people will not like this program. Mi ò dẹ̀ care, I will say the truth. Oore wo nìtàn yẹn ṣe wá? Ṣọ́rọ̀ ìtàn lọ́rọ̀ wá kàn sí. Wọ́n ti bà ilẹ̀ Yorùbá jẹ́ already. Tá a bá dá dúró, tá a gba ilẹ̀ Yorùbá, òun la máa tún gbogbo ohun tó ti bàjẹ́ la máa tún ṣe. A lè wà nínú Nàìjíríà kẹwàá ní kẹrù mọ rẹ̀ lẹ́rú, kí wọ̀fà mọ rẹ̀ ní wọ̀fà. Bàbá ńlá rọ́ ni, kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Nítorí pé kí ni? Àwọn olórí gan pàápàá gan, wọ́n ti kó sínú àwọn tẹ́fẹ́ kọ́ jẹ́ ẹrú, wọ́n ti kó sínú àwọn tẹ́fẹ́ pè ní wọ̀fà. Wọ́n máa continue àti máa bà gbogbo ẹ̀ jẹ́ ni. Wọ́n máa continue ní. Nígbà táwọn Awíkonko ti ń sọ ìtàn tí ààrẹ Almoruf ti jáde síta, táwọn ti kọ́kọ́, àwọn náà kọ́kọ́ sí kíní tó wà lẹ̀ dé wọ́ọ̀nù tí Aláàfin ti dé, òun láàrẹ Almoruf ti kọ́ sí nǹkan tó wà lẹ̀. Ohun tó lè máa ń sọ nìyẹn pé ẹyin lóhùn tó bá ti jábọ́ kò ṣe kó mọ́. Ohun tó jù ú lẹ̀, òun ló sì ń kó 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 lọ́mọ wá jẹ́ kó kó débi táwọn ọmọ Yorùbá máa wá padà bẹ̀rẹ̀ sí ní para wọn ní báyìí sí. Olórí ọlọ́ba ti dé, kọ́ ni má pè rẹ̀ lọ́ba mọ́ o. Ẹ bọ́ ta ẹ tender apology, ṣapology yẹn ṣó wá ba mọ́ ni? Ẹ pa òbóró mọ́. Òun ló fi jẹ́ pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kó sọ̀rọ̀ sọ, kó sọ̀rọ̀ sọ.
Mo mọ̀ pé tèmi náà bọ́ta lẹ́rìí sí tí mo wá sọ ọ́ sí pé mo ti ń dẹ Olówu Kúta ti pẹ́. Ẹ̀yin tẹ́ máa dìímú, ẹ máa dìímú, èmi ò sì rán yàn ṣẹ́ wàláì. Ẹ̀mí àwọn ọmọ tó kú ní 2020 ó ju ẹ̀mí Olúwo Kúta lọ. Kì í ṣèṣì lolúwo Kúta ṣẹ̀mí àti gbà yẹn lèmi ti rẹ́wọ́ wọn sínú wípé ọba yìí máa jẹ́ kó burúkú lọ́wọ́ mi, ó dẹ̀ sì máa jẹ́. Ìṣẹ̀dá àwọn ọmọ tó kú yẹn á dẹ̀ tì mí lẹ́yìn, á jẹ́ kí n lè ra níkò lórí. Fact ni mo sọ fún yín yẹn, because àwọn ọmọ yẹn ni mo fẹ́ jà fún. Àwọn ọmọ tó kú ní 2020, kò gbìn, kò dó mi rí, kò tó sì mi rí, mi ìmọ̀ rí mi jẹ́, kò sí tó dá wà pọ̀ ju case àwọn ọmọ yẹn lọ. Fídíò yìí dẹ̀ wà tí bàbá yẹn fi sọ̀rọ̀ pé ẹ sábàdù ọmọ nìyẹn o, wọ́n bá nǹkan jẹ́ o, ó pè wọ́n sí yìí o, tíjọba bá wá ṣe kinní kan, wà níjọba ṣe kinní kan. That statement kò dáa. Ṣètọ́ṣẹ́ mi ò jù bẹ́ẹ̀ lọ. Nígbà táyà Almoruf ti wá bọ́ta tó ti bẹ̀bẹ̀, aṣọ ò mà bọ́ ọmọ yẹn mọ́, ọmọ yẹn mà ti rìn wò wọjà. Èyí tó wá yẹ káwa náà mọ̀ wá bá wọn continue àti máa dáná ogun. Awíkòkò náà wá jókòó sórí story story, wọ́n wá sọ story, sọ story, sọ story, wọ́n wá bẹ̀rẹ̀ tàn ní pípa kíní kan ló ṣe lẹ́dẹ̀ ní papọ̀, ìtàn tá pápápápá tílẹ̀ Yorùbá ò rojú. Nísìnyí báyìí sàtúngbọ́n sí pé ìlàjì Ọ̀yọ́ Fúlàní ló ní. Bóyá ọmọ Fúlàní tiẹ̀ lèmi náà, mi ò tí ì mọ̀ báyìí tí mo rò bọ́mọ Yorùbá ni mí, àbí ìgbà tó ti nílàjì ìlú Ọ̀yọ́ àwọn Fúlàní ló ní, ṣé mo wá mọ̀ bóyá generation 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 mi ti tọ́ mọ́ Fúlàní tó ló wà lu Ọ̀yọ́ àti mọ̀ báyìí sí. Kí n tètè lọ máa wórúkọ Haúsá tí máa jẹ́, kí n dẹ̀ máa lọ wá bí mo ṣe máa kọ́ èdè, torí tó bá di pé go back to your home, màá lè tètè sá padà sílé Haúsá. Àbí ẹ wo àwọn ìtàn tá pápápá tí ìlú òrojú, tí ìlú òráyè, ẹ jòkó sórí ẹ̀. Awíkókó ṣe program kan níjọ́ kan, mo gbé program yẹn lọ sórí YouTube mi, mo wá kọ síbẹ̀ pé kí la Awíkókó fẹ́ gbà lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́? A lot of people wá bẹ̀rẹ̀ sí ní comment síbẹ̀, wá attack mi, wọ́n tún wá rìnrìn orí burúkú wá sínú WhatsApp mi. Ṣẹ́yìn tó ń ṣe fún mi lórí SIM yìí, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n á wo program, wọ́n á wá comment sórí WhatsApp fún mi, wọ́n attack mi dánwò. Mọ́ àwọn báyìí pé ẹ̀ wọ́n wá ń jẹ́ kó yé mi kọ́ tiẹ̀ sọ. Ó lóun ṣẹ̀ṣẹ̀ rí ni pé nínú gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀, èèyàn méjì lọ́mọ àlè, ó bá ẹ̀ lọ́mọ ọkọ, gbogbo àwa tó kù ó lọ́mọ àlè ni wá. Ó bá dárúkọ Awíkóńkó àti sister mi kan tí mi ò fẹ́ dárúkọ. Ó láwọn méjì yẹn nìkan lọ́mọ àlè. Ó ní gbogbo àwa tó kù ọmọ ẹ, ó láwọn méjì yẹn, sorry, nìkan lọ́mọ ọkọ. Ó ní gbogbo àwa tó kù ọmọ àlè ni wá. Mo wá ní kí ló dé ta fi jọ́mọ àlè? Ó ní nítorí wọ́n pa bàbá Ọ̀yọ́túnjí. Àjà fitafita. Mo kàn dẹ̀ rẹ́rìn ni, mo ló dá, mo ti gbọ́. Ó láwọn tó jà fitafita lọ́mọ ọkọ. Ẹjọ́, torí Ọlọ́run, tí bá jà fitafita látẹ̀lé ìdọ́là, kí ló fẹ́ dà? Ṣó máa jí òkú bàbá yẹn dìde? Ẹ observe wípé Aláàfin dé báyìí, wọ́n ti ti politician bọ̀, wọ́n ti ti politician bọ̀. Ṣé níbi tí mo ti wá sọ wípé àwa Yorùbá tí mo ń ta kò sí ni wípé ẹ wo àwọn ọba yẹn, wọ́n ti pín wọn. Àwọn ọba kan ti sá sábẹ́ Aláàfin, àwọn ọba kan ti sá sábẹ́ Ọọ̀ni of Ifẹ̀. Wọ́n ti wá sọ iye oyè ọba yẹn, wọ́n ti sọ di political game. Àwọn tó wà lábẹ́ Aláàfin, àwọn yóò ní gbà tàwọn ti fẹ̀. Ẹ sì wọ Ọọ̀ni of Ifẹ̀. Ẹ jẹ́ ká sòótọ́, bàbá yóò lóun ò bá anybody ṣe. Ọọ̀ni ready àti bá anybody ṣe. Ẹ jẹ́ ká sòótọ́, Ọọ̀ni ready àti bá everybody ṣe, but ẹ wo lọ́jọ́ tòní, ọ ti wá pínra wọn, ọ ti pínra wọn. Ẹ wá wo Aláàfin tó ṣẹ̀ṣẹ̀ dé, tó wá yẹ káwọn náà wá ṣe kí ni, kó mú ọkọ méjì wípé ìgbà tèmi yìí àsàn yìí. Àwọn náà dance, wọ́n dance síjó tó ń jó, wọ́n dance sórí tó ń kọ, wọ́n dance sílù tó ń lù, tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Náà èyí tó wá jẹ́ títa láàfin tí mo wá fẹ́ sọ no, ẹ jẹ́ kí n round up ti Awíkókó náà. Ìgbà táwíkókó tí continue ti máa pàtó pàtó pàtó, lèmi ti mọ̀ wípé ọ̀rọ̀ tọ̀ yìí máa padà di nǹkan míì, nítorí pé kí ni, ilẹ̀ Yorùbá tó wà ní Nàìjíríà kò fẹ́ òtítọ́. Kò sí wùtò òtítọ́ tó lè pa, ogun ló máa dà fún ẹ. Ní Ònu Nàìjíríà ló lè pa ìtàn títàn ẹ lè lórí, tó lè nírù, tó lè mú yes. Ṣùgbọ́n nínú Nàìjíríà, kò sírù tó lè pa, kò sírù story, kò sírù àlàyé tó lè ṣe, kò lè mú yes. Ó máa mú no, no, no ni. I have know that. Èèyàn kan náà kó sọ fún mi pé Awíkókó ti lọ bẹ̀bẹ̀. Bọ́lá Awíkókó lọ bẹ̀bẹ̀ rẹ̀. Kí ló ṣe ẹlẹ́sà Awíkókó? Ó ju fídíò yẹn sí mi. Mo sọ fún beautiful sister mi yẹn, mo ló yẹ ju fídíò yẹn sí mi náà. Kí sẹ́ ṣe pọ́ sọ fún mi, ó ṣe program lọ́wọ́ ni mo rìn síbẹ̀ lórí TikTok. Mo bá message wọn pé ẹ send fídíò náà sí mi. Ó dẹ̀ send ẹ̀, fídíò náà wà bí báyìí. Mo rá Awíkókó tó dọ̀bálẹ̀ tó bẹ̀bẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ ni mò ń wò pé ẹ̀bẹ̀ táwíkókó bẹ̀ kì í ṣe ẹ̀bẹ̀ àtinúwá, kó tó wá di wípé àṣẹ̀ṣẹ̀ wá gbọ́ ohun tó bí ẹ̀bẹ̀. Ṣé wá rí ohun tó bí ẹ̀bẹ̀ yìí? Ọba Olúwo Kúta, èmi sọ wípé èèyàn burúkú ni bàbá yẹn. Ó mọ̀ wípé aáwọ̀ wà láàrin Aláàfin Ọ̀yọ́ àti Awíkókó. Ojoojúmọ́ la Awíkókó fi ń bọ́ta, ló fi wá ń sọ ìtàn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. And you want to host Aláàfin Ọ̀yọ́, you don't have the right to invite this guy there. It's a planned job. Olúwo Kúta, I will put it wípé ó fi Awíkókó gba ojú re lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ ni àti gbogbo ọmọ Ọ̀yọ́. Ìkà ni bàbá yẹn. Ó mọ bó ṣe ń lọ àtìgbà tí Awíkókó ti sọ̀tọ̀ tó ti sọ̀tọ̀. Mi ò rò bóyá ọba Olúwo Kúta, bàbá tó jẹ́ wípé adé Ali Express ló ń dé kiri yẹn. Ẹ bá mi hashtag bàbá yẹn, ẹ bá mi hashtag àwọn medias wọn, kí gbogbo wọn lè lọ kówó fún blogger, kó lè wá blog mi fún wọn. Wọ́n jẹ, wọ́n jẹ. Àní mò ń wá yín sà. Ọlọ́run á sì jẹ́ kí n rí yín, màá sì rí yín láti lè fún yín nìkan lórí. Tí èèyàn kókó bá jáde fún mi on your behalf, ẹ jẹ ṣégè. Ẹ wo, àwọn ayá béèrè pé kí lẹ ṣe fún Lady K tó tó yìí ní ohun tí máa ṣe fún yín.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.